Káàbọ̀ sí abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìjọba àpapọ̀ ti bu ẹnu àtẹ́ lu awuyewuye àhesọ ọ̀rọ̀ tí ó ń lọ lórí afárá Third Mainland Bridge ní ìpínlẹ̀ Èkó, tí ó wí pé afárá náà ti lanu tí ó sì ń mì. Ìròyìn yìí tí ó gba orí ayélujára ní olùdarí iṣẹ́ ṣíṣe orílẹ̀-èdè ti ìpínlẹ̀ Èkó, arábìnrin Olúkóredé Kesha, ti takò wípé irọ́ tí ó jìnnà sí òtítọ́ ni ọ̀rọ̀ náà nígbà tí ó ṣe àbẹ̀wò sí afárá náà pẹ̀lú àwọn oníròyìn. Ó tẹ̀síwájú wípé àwọn tí ó ń ru ọ̀rọ̀ náà sókè jẹ́ aláìníṣẹ́ lápá tí ó ń wá kòbákùngbé ọ̀rọ̀ láti da àwọn ènìyàn sí ìbẹ̀rù. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, arákùnrin kan tí ó wí pé ọlọ́pàá mú nǹkan ọmọkùnrin òun pòórá lẹ́yìn tí wọ́n dá dúró láti ṣe àyẹ̀wò ara àti ọkọ̀ rẹ̀ ní òpópónà ni ó ti padà wá bẹ̀bẹ̀ wípé kí wọ́n má bínú nítorí ìbòsí irọ́ ni òun ṣe lórí ọ̀rọ̀ náà. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Delta ni ó ti mú ọkùnrin náà sí àtìmọ́lé láti ṣe ìwádìí ọ̀rọ̀ náà, léyìí tí dókítà sì ṣe àyẹ̀wò tí wọ́n sì rí wípé irọ́ ni ọkùnrin náà ń pa. Agbẹnusọ fún àgọ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Bright Edafe, ni ó sọ eléyìí di mímọ̀ lórí ìtàkùn ayélujára rẹ̀ pẹ̀lú fọ́nrán ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ọkùnrin náà, léyìí tí ó ti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìṣẹ̀lẹ̀ náà, tí ó sì wí pé yóò fi ojú ba ilé-ẹjọ́ láti kọ́gbọ́n.
No, it's not.
Has the police done anything wrong by performing stop and search? Stop you, search you and say go?
No, absolutely not.
So you that raised the false alarm, what if it was during the day and the crowd were there and they now mobbed the police thinking that they have actually made your manhood disappear? How would you have felt? What would have been your fate if policemen had been killed because of your false allegation?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, títí di àsìkò yìí ni ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára Túndé Ednut ti ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó nawọ́ sí i fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tí ó ń bọ̀ lọ́nà. Bí àwọn ìlúmọ̀ọ́ká lóríṣiríṣi ti ń fi ẹ̀bùn owó ránṣẹ́ láti ṣe àfikún ìnáwó ayẹyẹ náà ni a rí àwọn tí ó ń fi màálùú ránṣẹ́, bí ó ti kéde wípé ayẹyẹ ọjọ́ ìbí òun yóò wáyé ní àwọn ìlú ńláńlá ní ilẹ̀ yìí àti ní òkè òkun, tí ó sì wípé ènìyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni yóò gba ẹ̀bùn ọkọ̀ bọ̀gìnì lọ sílé níbi ayẹyẹ náà tí yóò wáyé ní òpin ọ̀sẹ̀ yìí. Èyí ni àwọn ènìyàn ti ń fi ìdùnnú wọn hàn sí tí wọ́n sì ń kí i kú ìpalẹ̀mọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká oníròyìn Ṣadé Ládípọ̀ ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ̀rọ̀ lórí awuyewuye ọ̀rọ̀ tí ó ń lọ ní ilé-iṣẹ́ orin, pàápàá jùlọ láàrin ìlúmọ̀ọ́ká oníṣòwò Paulo Okoye àti ìlúmọ̀ọ́ká olórin David Olúdípẹ̀ tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Spyro. Ṣadé Ládípọ̀ wípé ìlúmọ̀ọ́ká olórin Don Jazzy nìkan ni ó kúnjú òṣùwọ̀n nínú iṣẹ́ ẹ̀bùn orin kíkọ àti ètò ilé-iṣẹ́ orin, kí àwọn tí ó kù gbéjẹ́ forí. Ọ̀rọ̀ yìí wáyé lẹ́yìn tí Spyro wípé ọ̀gá rẹ̀ ìgbà kan rí Paulo kò ní òye iṣẹ́ orin tó nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí ó wáyé láìpẹ́ yìí. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí.
I was signed and nothing was happening. Like I wasn't even getting a dime to my. If I needed money, I had to go borrow from him to return. I mean, he's a nice person, but he's a kind guy. But he doesn't really understand. I don't think he understands the label business as at then. I don't know about now.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká Kiddwaya ni ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi èròǹgbà rẹ̀ hàn sí ìfọwọ́sowọ́pọ̀ àwọn olówó orílẹ̀-èdè Nàìjíríà láti ra ìtakọ̀ngbọ̀n ayélujára TikTok. Kiddwaya kọ wípé kí ló ṣe àwọn olówó orílẹ̀-èdè Nàìjíríà? Ó ní wọ́n lè pawọ́pọ̀ láti ra ilé-iṣẹ́ TikTok, àbí àwọn òyìnbó nìkan ni ó wà fún ni? Ìbéèrè yìí ni ó fi kádìí ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ yìí wáyé lẹ́yìn tí ẹni orí ayélujára kan tí a mọ̀ sí Mr Beast wípé àwọn kọ̀ọ̀kan ti kàn sí òun láti pawọ́pọ̀ ra ilé-iṣẹ́ TikTok. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lóríṣiríṣi títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká òṣèré Yul Edochie ti sọ̀rọ̀ lórí ìgbàgbọ́ rẹ̀ nípa ìdí ikú ọ̀dọ́. Yul Edochie kọ sí orí ìtàkùn ayélujára rẹ̀ wípé àwọn ènìyàn tí ó jẹ́ ọmọ 20 ọdún sí 50 ọdún ń ṣe aláìsí nítorí a ti pa àṣà àti ìṣe ilẹ̀ wa tì láti gba àṣà àjòjì mọ́ra. Ó tẹ̀síwájú wípé àwọn alálẹ̀ ń bínú nítorí a ti pa wọ́n tì, tó sì rọ àwọn ènìyàn láti padà sí ìṣẹ̀ṣe tí ó mọ́ tí ó sì lágbára púpọ̀. Ọ̀rọ̀ rẹ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká olórin Olúdípẹ̀ David tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Spyro ni ó ti sọ̀rọ̀ nípa ìdojúkọ tí ó ní ní ilé-iṣẹ́ orin àti àwọn kòbákùngbé ọ̀rọ̀ tí ó ń ṣe alábàápàdé rẹ̀, tí ó gbàgbọ́ wípé ìkéde ìgbàgbọ́ rẹ̀ ni ó fà á. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí ó wáyé Láìpẹ́ yìí ni Spyro ti sọ ìdojúkọ rẹ̀ ní ilé-iṣẹ́ orin, pàápàá jùlọ láti ìgbà tí ó ti kéde ara rẹ̀ ní ọmọ Jésù. Ó wí pé bí orin rẹ̀ Who Is Your Guy ti lókìkí tó ní ọdún 2023, kò sí ẹnikẹ́ni tí ó sọ̀rọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n tí ó bá jẹ́ ẹlòmíràn ni, wọn yóò máa jẹ́ lẹ́nu ní ojoojúmọ́ ni. Ó tẹ̀síwájú wípé kò dùn òun nítorí Kristi náà ṣe alábàápàdé irú ìdojúkọ bẹ́ẹ̀ ní ìgbà ayé rẹ̀, nítorí ẹni tí ó bá ń ṣe ìfẹ́ ayé ni yóò rí ìyọ́nú wọn gbà.
So the biggest challenge right now would be the fact that will be the discrimination in the industry. I came out with the Jesus Boy brand, and I've received the biggest criticism. I've been dragged. I've been it's hard, bro.
Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.